Aláròye máa wí o.
Èèyàn mẹ́rin kàgbákò ìjàm̀bá kẹ̀kẹ́ márúwá nígboro ìlú Ìbàdàn. Èèyàn mẹ́rin ló fara pa yánnayànna nínú ìjàm̀bá ojú pópó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wáyé nílùú Ìbàdàn láàrin wákàtí díẹ̀ síra wọn. Ọ̀kan nínú àwọn ìjàm̀bá ọ̀hún ló dá egbò rẹpẹtẹ sí gbogbo ojú ọkùnrin kan tó ń jẹ́ Ọládàyọ̀ Àdìsá, tí kò sì jọ wípé ojú bàbá náà yóò tún jọ̀lọ̀ bíi ti ìṣáájú mọ́. Láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2025 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà tí kẹ̀kẹ́ márúwá kan tó ń gba ojú ọ̀nà tí kò tọ́ sí lọ kọlu ọkùnrin kan tó ń gbìyànjú láti sọdá sí òdìkejì títì lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, yàtọ̀ sí pé ọkùnrin oníkẹ̀kẹ́ yìí gba ọ̀nà tó wà fún àwọn ohun ìrìnsẹ̀ tó ń bọ̀ níwájú, eré àsápajúdé ló tún ń sá. Èyí ló mú un kó bá ọ̀gbẹ́ni Àdìsá lójijì tí kò fi rí ibi sá sí títí tí kẹ̀kẹ́ náà fi kàn án lára. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ ṣàlàyé pé ọkùnrin tó wa kẹ̀kẹ́ márúwá yẹn kò tiẹ̀ kábàámọ̀ lórí ìwà tó hù nígbà tí wọ́n ní kó lọ tọ́jú ẹni tó ṣe léṣe. Ó ní òun kò lówó kankan lọ́wọ́ tí òun yóò fi tọ́jú ẹnì kankan lọ́sibítù ní tòun ni. Ọ̀gá ilé epo kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ tó ń mójútó ètò ìrìnnà nípìnlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ State Traffic Management Authority (OYTMA), ni wọ́n gbé ọkùnrin tó farapa náà lọ sílé ìwòsàn Adéọ̀yọ́ tó wà ní Ring Road nílùú Ìbàdàn fún ìtọ́jú. Nígbà tó ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀gá àgbà elétò ìrìnnà nípìnlẹ̀ Ọ̀yọ́, ajagun-fẹ̀yìntì Adékọ̀yà Adéṣàgbà, fi àìdùnnú rẹ̀ hàn sí ìwà ìgbọràn tí àwọn awakọ̀ onímàrúwá àtàwọn ọlọ́kadà kan máa ń hù pẹ̀lú bí wọ́n ṣe máa ń gba ojú ọ̀nà tí kò tọ́ sí wọn. Nínú ìṣẹ̀lẹ̀ míì tó farajọ eléyìí lèèyàn mẹ́ta kan tó ti kàgbákò ìjàm̀bá ojú pópó látara eré àsápajúdé àwa kẹ̀kẹ́ márúwá kan. Èyí wáyé ládùúgbò Àgbárígò nítòsí Mọ́kọ́lá nígboro Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ kan náà, nígbà tí kẹ̀kẹ́ márúwá ọ̀hún tí nọ́mbà rẹ̀ jẹ́ LUY 306 UT dédé forí sọlẹ̀ tó sì ṣubú lulẹ̀ lórí eré. Aláròye gbọ́ wípé méjì nínú èrò mẹ́ta tó wà nínú kẹ̀kẹ́ ọ̀hún ni wọ́n fara pa níwọ̀nba, nígbà tí ẹnìkan yòókù wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Lẹ́yìn tá a gbé obìnrin tó fara ṣèṣe jù lọ yẹn lọ sí ọsibítù fún ìtọ́jú, a gbé báàgì rẹ̀ èyí tó kún fún owó tó pọ̀ díẹ̀ àtàwọn nǹkan mìíràn, a sì gbé báàgì náà lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ̀gá àjọ OYTMA sọ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 16 oṣù yìí. Ajagun-fẹ̀yìntì Adéṣàgbà sọ wípé nítorí ààbò ẹ̀mí àti ìlera aráàlú níjọba ṣe ṣàgbékalẹ̀ òfin ìrìnnà, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ọ̀pọ̀ awakọ̀ kì í fẹ́ pa àwọn òfin ìrìnnà wọ̀nyí mọ́. Ó ní ọwọ́ líle ló kù báyìí tí àwọn yóò máa lò láti rí dájú pé àwọn awakọ̀ onímàrúwá àtàwọn ọlọ́kadà tẹ̀lé òfin ìrìnnà bó ṣe tọ́ àti bó ti yẹ. Ẹni tó bá sì wá lòdì sí àwọn òfin náà, ìyà ńlá lolúwa rẹ̀ yóò jẹ lábẹ́ òfin.